Ìwà tí ó wà lọ́wọ́ Àgbàlá tẹ́ kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá Àgbàlá sọ̀rọ̀, kí ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa, torí tẹ́ ẹ bá kàn lẹ́ parí ẹ̀, Àgbàlá ẹ kíní kan kíní kan, everybody má bínú, ẹ fọwọ́ ra Àgbàlá lórí, ìwà yẹn sì máa continue o. Èmi ò kí ń parọ́ fún yàn, ìtì bámọ̀ ni mo wá sọ yìí o. Ṣé rí bó nílẹ̀ bá talẹ̀, bí Àgbàlá bá bá polówó lẹ̀, tó nílẹ̀ bá ní kó talẹ̀ ní 3 million, Àgbàlá máa talẹ̀ yẹn ní ₦7 million. Ó máa fa owó orí ẹ̀ tó fi yẹn, ó máa fa yóò wàrà akówó fẹ́ nìyẹn. Kódà ó máa tún yọ nínú owó ẹni yẹn, because ká ní mo fẹ́ polówó ilẹ̀ fún ìmọ̀ ní ilẹ̀ yìí, mo lè sọ pé ilẹ̀ yìí 5 million ni mò ń tà ní kẹta. Tẹ́ ẹ bá rí ta, èyí lẹ́ni 500,000, 500,000 ó yẹ kó ti wà bẹ́ẹ̀. Irú ilẹ̀ yẹn kò ní ta, ó lè ta 9 million, ó lè máa yọ four five lórí ilẹ̀ kan kó ti fà yọ. Ìyẹn tó ṣe fárábìnrin yẹn, tóbìnrin yẹn wá bá mi, wọ́n sọ pé ilẹ̀ yìí 18 million. Ọlọ́run ló ní pé kí arábìnrin tó ta ilẹ̀ yẹn, tó jẹ́ ẹni tó lè tó gbọ́rọ̀ sí mi lẹ́nu, tó jẹ́ pé nígbà tí mo gbọ́ sí, ó ṣetán láti bá wa dá sí ọ̀rọ̀. Bí mo ṣe gbọ́ ni mo bá pàgbàlà pé ah, mi ò gbọ́rú ilé rí. Ń gbọ́ wọlé ní 18 million, 18 million wà mí kan, ilẹ̀ 4 million kan wà mí kan lọ́wọ́ obìnrin ará Amẹ́ríkà, tó jẹ́ kóbìnrin yẹn ó ṣe wàhálà lọ́sàn-án àti lóru kó tó rí owó. Báwo ló ṣe jẹ́? Ẹ má wọ ẹ máa bá obìnrin yẹn bá sọ pé nígbà tí ó dẹ̀ máa ta ilẹ̀ yẹn fóbìnrin yẹn, wọ́n ní Àgbàlá lọ, ẹni tó nílẹ̀ ní Ogun State ló wà. Kágbàlá lè gbowó, Àgbàlá sọ pé Lagos State ló wà. Ìgbà tí document ìwé ilẹ̀ dé, wọ́n wá sọ pé Ogun State yẹn bá yarí pé òun ṣe máa ra ilẹ̀ yẹn ní oye tẹ́ ẹ sọ. Ìwọ Àgbàlá ẹ̀ ló ẹ wá dówó padà o, onílẹ̀ fẹ́ gbowó o. Àgbàlá ò gbé call mọ́, wọ́n pè more than 1 million times, kò ní gbé mọ́. Ó máa ń sá fún problem. Ẹ máa kọ point yẹn lẹ̀ o. Ó máa fa wàhálà tó bá ti wá dé tó tẹ bá pè, kò sí call tẹ lè pe Àgbàlá, Àgbàlá ò ní dá, kò ní gbé call, ó máa sá fún problem ni. Always run. Tí problem bá dé, ẹ máa pè pé ah, ó ṣe máa máa sá, ṣé bí wàá dúró ká tó ni wọ́n á sọ bá a ṣe máa yanjú ẹ̀sẹ̀. Ọ̀rọ̀ obìnrin yẹn ṣì wà bẹ́ẹ̀ o. Jẹ́jẹ́ mi ni mo dúró, làwọn Yorùbá tó pè mí, ẹ̀ló, mo ní kí ló dé? Wọ́n ní àwọn lóyún. Ta ló dóyún? Àgbàlá ló dó àwọn lóyún. Ah! Father Abraham have many sons, many sons are Father Abraham. You are one of them, and so are you. So let us praise the Lord. Right and left and on the bed, yakata. Ah! Ó dòfò nínú òbò, àfi bí àṣàsí àti èdè. Délé ìbádé, ó dó mi, mo ní ah, Àgbàlá dó ẹ, bó lẹ ti dóra yín? Àwọn lọ sọ́tẹ́ẹ̀lì, ó lo face mask. Mo ní ṣé àwọn tó ń hòtẹ́ẹ̀lì tẹ́ ẹ̀ lọ sí, àwọn ọbẹ̀ wọn yìí wo, wọn ò ní social media ní ilé wọn, ò ní fóònù lórí fóònù, orí fóònù wọn ni, wọn ò ní fóònù. Ó ń dó yín, báwo ló ṣe ń dó yín? Ibo náà ti ń dó yín? Mo ní ṣé tọkùnrin bá ní pé kó máa bọ̀ lótẹ́ẹ̀lì, ìwọ mọ̀ kó fẹ́ dú ẹni àbẹ́ẹ̀ kì í mọ̀ pàdé mi lótẹ́ẹ̀lì sẹ́yìn mọ̀ kó fẹ́ dú yín, ẹ bọ̀ lẹ́tí gbogbo yín ṣe ń kó bò lẹ́ báyìí. Ọ̀tọ̀ ní cases oríṣiríṣi. Kí daddy wá sùn, kí daddy Àgbàlá wá sùn sórí bẹ́ẹ̀dì, wá pé máa bọ̀ náà, daddy tí wá bá daddy ṣeré, daddy ti jílẹ̀, bó ṣe rí ẹ báyìí ló ti jílẹ̀. Mo ní ah ah, daddy tún gùrù dé gbogbo, daddy tún gùrù dé gbogbo side yẹn ni. Ìgbà tí àwọn èèyàn àwọn èèyàn wa, wọ́n ti dóko, wọ́n ti dóko, wọ́n ti dóko gba, àbí wọ́n ti fi donation lọ dóko jìnnà kí wọ́n tó jáde síta wípé wọ́n ń dó àwọn, wọn ò lè jáde kí wọ́n sọ. Hello, kí lorúkọ ẹ? Ó ní Bólú. Tẹ̀lé Bólú, báwo ni ṣó wà? Ń gbọ́ wọn lágbàlá dó ẹ. Ó ní bẹ́ẹ̀ ni mà. Ibo lẹ ti dóra yín? Wọ́n ní káwọn pàdé ní kíní kan. Mo ní ah, ní sọ pé ìsọmọ gidi ni. Mo wá bẹ̀rẹ̀ sí bú ọmọ ẹ̀. Nígbà tí mo bú ọmọ ẹ̀ dáadáa tán, mo ní pẹ̀lẹ́ o, kí ló wá fẹ́ ká ṣe báyìí, àbí kí ló fẹ́ ṣe báyìí? Ó ní mo ti bímọ ma. Ó ti bímọ. Mo bá compose ara mi lórí iṣẹ́. Ó ti bímọ, ó níyẹn. Péyàn bá ti ń dóko, péyàn bá ti ń dóbò náà, kí Father Abraham tó bá ti ń dóbò dóbò yóò padà have many sons and daughters náà nílé ayé ni. Kí ọmọ ọdún yàn kó mọ́ lo condom. Èmi ò sì mọ̀ bóyá ìyàwó rẹ̀ fi òbó òdùn ni. Mo bá béèrè pé ṣé Father Abraham náà ni ó ṣàfihàn lóyún? Ní Father Abraham náà ni. Mo lọ́n ṣe Ọkùnrin àbóbìnrin lọmọ ló bá ní à ìbejì ní máa ah ìbejì. Jésù Kristi! Gbogbo èyí tẹ́ ń sọ̀rọ̀ mi ìmọ̀ ìbejì tẹ́yìn sọ o. Ọkùnrin méjì làǹtì làǹtì ní Àgbàlá bí. Ìyẹn ṣe big deal. Ìtọ́rọ̀ dé dúró yìí, mo gbọ́dọ̀ relax pẹ̀lú ọmọ yẹn. Ọkùnrin méjì làǹtì làǹtì, mo fẹ́ rí wọn lójú fídíò. Èmi náà bá ṣe bíi glamour gbé ṣe sí fídíò, mo bá rí. Yóò bá ní ògòǹgò tí ó fi ní ṣẹ̀sín góńgó orí mú báyìí ní mo ti mú ni. Tẹ́ bá gbọ́ gbọ̀ngàn ó pọ̀ mọ́lẹ̀ ni wọ́n jọ bí ìmúmu ni. Bí kan ṣe mú, kí ló ń pè, bóyá bí fáànù mọ́mi ẹ̀ báyìí ló bá mú fáànù dání, ló bá ṣe ọmọ tẹ́kọ̀ọ́ bá ti ẹkùn ní ọjọ́ ó fi ṣe microphone, ó ti ń wàásù nínú yàrá. Mo ní kó ti ń wàásù sí ẹnu ilé, mo lè tẹ̀ ti dá. Lọmọ náà bá nìkan mú kan ló mú kan ló ṣorí kan bá mo ní à ṣé kìí ṣe pé lè ṣe deliverance báyìí? Ṣé ń ṣe deliverance? Àwọn ló ti dá bó ṣe wò Àgbàlá ló làwọn ọmọ ẹ̀, kò síbi tó lè yẹ sí. Ah ha, ìbejì ọkùnrin méjì ní Àgbàlá bí síta tí èmi mọ̀. Gẹ́gẹ́ bí alábíọmọ, kí lè fẹ́ kí n ṣe lórí ọ̀rọ̀ kejì? Èmi ò support Àgbàlá o, èmi ò dẹ̀ lè support. Ẹ jẹ́ sáré gbé wa, ká sáré gbé wa padà sẹ́yìn díẹ̀. Iwájú là á máa lọ láṣẹ Ọlọ́run Elédùmarè. Ní ìgbà tí ọ̀rọ̀ Muyideen àti ìyàwó ẹ̀ ṣẹlẹ̀, tí wọ́n ní Muyideen lọ kó àwọn ẹrù, táwọn ọlọ́pàá kan wá tán ní wọ́n kó àwọn ṣájà, àwọn nǹkan kan, power bank nǹkan kan tíyàwó ẹ̀ lóun rà sí ṣọ́ọ̀bù, òun lòun láwọn ẹrù tóun kó lọ, tán ní wọ́n kó lọ sí zone 2 àbí zone 3 àbí nǹkan mímọ́ lọ́ṣun State yẹn lóṣogbo. Tẹ́ bá rántí wípé nígbà náà ní kóòtù, mo wá fún ìyàwó Muyideen ní ₦1 million. Gbàgbé nípa ẹrù táwọn ọlọ́pàá kó lọ, gba ₦1 million lọ. Ká sọ pé mo lè a béèrè pé èló ni ọjà tó wà nínú ẹrù Muyideen. God bless you. I'm about gist. Mo máa tútù dé sálẹ̀ kòkò, mò ń bọ̀, mi ò tí ì dé, ẹ ṣáà farabalẹ̀. Ìgbà tá a fún lady yẹn ní 1 million, mi ò ní parọ́ fún yín, tá a fún lady yẹn ní ₦1 million, ìgbà tá a bèèrè lọ́wọ́ ẹ̀ pé èló ni nǹkan tó ra, ó ní between 150 200 làwọn nǹkan tó ra. Mo ní ó dá ₦1 million rí làbá fún yọ ká tó yọ 200, pé assume pé 200 rèé ní nǹkan tí wọ́n kó lọ, fìyẹn lẹ̀ fún Muyideen. Àwọn ọlọ́pàá yẹn ṣàfihàn sílẹ̀. 800,000 tó kù, lọ gba ṣọ́ọ̀bù, fìyókù ra ọjà, ṣáà máa bá life lọ. Àgbàlá fẹ́ gba commission lọ́wọ́ lady yẹn. Àwọn bàbá mi ò broke, àwọn náà kọ́kọ́ rán sí ló bá ní kó mú commission wá. Meanwhile, èmi ńgbà tèmi dẹ̀ máa fún lady yẹn ló mo sọ pé tèmi bá fún ẹ lówó, owó public ni o, anytime la lè pè é pé kó wá ṣe account fún o. Èmi like accountability and transparency o.
Signature.
Mo bá sọ bẹ́ẹ̀ fún ìtorí wọ́n lo sign pé o gbowó lọ́wọ́ mi, tí n bá dẹ̀ wàá pè ọ́, o ní láti wá jíyìn owó yẹn, ò sì gbọ́dọ̀ kò gbọ́dọ̀ dé bó ṣe ná. Mo ní wàá wá sọ, ọmọ yẹn ò wá lè sọ̀rọ̀ ni. Mo bá béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo wá ni, ṣé òun lọ sí ṣọ́ọ̀ṣì? Àwọn kan wá pè pé wọ́n ní wọ́n rí ní ṣọ́ọ̀ṣì Àgbàlá mọ́, pé wọ́n rí ní ṣọ́ọ̀ṣì Táíwò Òjó. Mo bá ní à ṣé àmì ìsìn gbogbo eléyìí ló ń lọ sí ṣọ́ọ̀ṣì Táíwò Òjó? Mi ní kó má lọ sí ṣọ́ọ̀ṣì Táíwò Òjó o. Kódà daddy Táíwò Òjó ló fi ṣe photo profile tí lady yẹn náà bá ń gbọ́. Mo wá sọ fún pé àà, òun lọ ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel. Ó fi mo pè é, mo sọ fún, mo ní wá fi Táíwò Òjó, mo ló fi ṣe photo DP àbí kílẹ̀ mọ́ ń pè. Mo ní àà, ó photo profile, mo ní ó wàá lè lo photo tara tiẹ̀ tó bá tiẹ̀ mọ̀ pé pásítọ̀, photo church pásítọ̀ ló fẹ́ lò, wáyé tó wàá lo ti Àgbàlá Gabriel tí òun lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀, kó o lo photo ẹ̀ sí. Mo ní mo tún wá gbọ́, mo ní wọ́n pè mí kóòtù, mo ní pé ṣọ́ọ̀ṣì, mo ní òun ò lọ Sunday service, mo ní wọ́n sọ wípé ṣọ́ọ̀ṣì bàbá bá Táíwò Òjó ló lọ. Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní kí ló dé? Ó láwọn boys tó ń tẹ̀lé Àgbàlá wọn ṣe dáadáa sí ọmọ wọn, ṣàǹkanra mọ́ wọn, ṣe kíní kan mọ́ ẹ̀. Kò sọ o, ọmọ yẹn ó ṣàdá. Mo wá bẹ̀rẹ̀ sí tẹnu, kí ni ìwọ ṣe fún wọn?
Nígbà tó lọ sí ṣọ́ọ̀ṣì, nígbà tó jẹ́ pé tó kálù bá lọ sí ṣọ́ọ̀ṣì ṣe kò ní ṣẹlẹ̀, ló wá ní nígbà tó sọ pé wọ́n ní pé kò mówó wá, kò mówó wá ń bẹ̀, ló wá sọ pé ẹ̀rù dẹ̀ ń bà mí pé torí mo ti sọ pé òun máa ṣàkáǹtì. Mo ní, "Ah, ṣé o ti wá fún wọn lówó?" Ó lóun ò tí ì fún wọn, wọn mọ̀ bó ṣe máa sọ fún mi ná pé torí tó ń bá. Ah, mo ní owó public fund, àánú rẹ ò ṣe mí. Mo ní ọ̀tá rẹ fẹ́ ṣẹ̀sìn. Mo ní lọ rèé sọ fún wọn pípé èmi Ìyálájé sọ wípé ò gbọdọ̀ fún ní ṣíṣìn, pé kó pè mí, kó béèrè, pé kó sọ mi pé òun fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ n burst brain yìí before káwa tó fún ní owó. Mo lérò pé àwọn kan wọ́n fẹ́ fún lówó. Mi ìmọ̀ àwọn tó kọ́ fẹ́ fún lówó, bóyá àwọn kí ló ń pè, bóyá àwọn Muslim, no, mo ní Muslim, bóyá bàbá ọ̀nà òdodo wà ní group yẹn. Ó dẹ̀ kí wọ́n ní group. Ẹ mọ time ìgbà kan tí Yàyà Gàmbàrí fẹ́ dáwó fún ìyàwó Muyideen, Yàyà Gàmbàrí tó lọ kó group kọjọ, tó lọ forúkọ mi fẹ́ gbá àwọn èèyàn nígbà yẹn, tó fẹ́ máa forúkọ mi sí. Mo ní mi ò mọ̀ nípa group. Wọn ní Ìyálájé wa, èmi ò sí ní group kankan, èmi ò parọ́ o, èmi ò sí ní group o. Ẹ dáwó, ẹ dáwó nìyẹn. Time gbà yẹn, before kó tó di pé ọ̀rọ̀ pé wọ́n ń dáwó nígbà kan tiẹ̀ fẹ́ raise owó díẹ̀ fúngbà yẹn lọ́dọ̀ tiwọn yẹn, lọ́dọ̀ Yàyà, àwa gbọ́ àwọn èèyàn kan wá pè mí, wọ́n sọ wípé lórí fóònù wípé ṣèbí bàbá Táíwò Òjó ṣèbó fún kí ló ń jẹ́ Ìbùkún, ṣèbó fún ní 500,000. Mo ní, "Really?" Wọ́n níyẹn. Mo wá pè, mo ní à, mo lè ṣọmọ gidi o. Ǹjẹ́ wọ́n ti ẹ̀ bá sọ lójú wa ká ṣe sọ́gùn pé ká fún ẹ lówó, ká fún ẹ lówó, pé bàbá Táíwò Òjó fún ẹ lówó? Mo ní sọ wọ́n fún ẹ ní 500,000 nu wọn sọ pé ò lówó lọ́wọ́, ọkọ rẹ kò làwọn lànú ẹ ń ṣe wá pé ọkọ ẹ ti kúrò nínú ilé, wọ́n ti kẹ́rù kúrò nínú ilé, làwọn ń ṣàánú ẹ, wọ́n tún bẹ ní wọ́n bá ẹ dáwọ́ kan ní wọ́n ti send ẹ̀sẹ̀ kíní kankan, ó dẹ̀ ti gba owó. Báwo ló ṣe náà? Wọ́n gán náà nú àpà. Ìgbà tí ó ṣàlẹ̀ bó ṣe náwó, Àgbàlá Gabriel gba commission, wọ́n gbàdá 10 nínú owó yẹn, wọ́n gbà lára owó yẹn. Ó gbà nínú ẹ̀. Mo ní kí wọ́n àwọn onímọ̀ mi ẹ̀ má worry pé iṣẹ́ wọn pé wọ́n kọ àwọn boys kan wà báwọn ni pé kò sọ̀dà ìgbà yẹn. First one yẹn nìyẹn, kó tó di pọ̀rọ̀ 1 million ṣẹlẹ̀, ọ̀rọ̀ 500 yẹn ló wọ́kọ́ ṣẹlẹ̀ pé ìgbà yẹn wọ́n mo ní ìdá 10. Mo ní à, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ní ṣọ́ọ̀ṣì tiyín, ṣé tó bá fúnyàn lówó, wọ́n máa ń gbàdá 10 ń bẹ́ẹ̀ ni? Nobody should share. Mummy Ọdẹ́kù Dorcas, ẹ má sọ pé forgive me o. Mummy Dorcas, mo mọ̀ yín. Ẹ jọ̀ọ́ mummy, wọ́n ti ń pariwo mi látàárọ̀. Jẹ́ kí mo ti sọ fún yín pọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀, mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, jẹ́ kí n ṣàlàyé tèmi o. Ìgbà tó ń pariwo mi, kò sí anybody tó jáde síta tó wá speak fún mi o, pé ìyá alájẹ, kò sẹ́ni tó speak fún mi o. Ẹ jẹ́ kí n fẹ́nu ara mi speak fúnra mi. Mo ti sọ fún pé n tí n bá mọ̀ ni màá sọ, mi kì í parọ́. Ẹ jẹ́ kí n sọ tẹnu mi. Tí bá wá sọ tán, tí bá ní pé wọn kì í sọ o, bọ̀ ẹ tẹ̀jẹ̀ kọ́, ẹ jẹ́ kí ẹ má jẹ́ kí ẹ jẹ́ kí akólòlò mi, ẹ jẹ́ kó kálòlò bó ṣe fẹ́, kó ṣe fẹ́ kálòlò. Ẹ má sọ fún nígbẹ̀gbẹ̀ mi pé kó gbé tọ̀ fún ẹ̀mí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé ná. Tí bá ṣàlàyé tán, ẹ̀hẹ́, ẹ jọ̀ọ́, kẹwàá ẹ wá sọ mi pé ó ti tó, àwa padà ṣe ẹni téèyàn bá kọ́. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, tá bá kọ́ address ẹ̀, tá bá sọ pé ká wá bẹ̀bẹ̀, àwa ẹ̀ṣẹ̀ wá bẹ̀bẹ̀ bọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé ná ká tó wá sọ pé a fẹ́ báyọ̀ bẹ̀bẹ̀. Ẹ jẹ́ ká sọ bó ṣe jẹ́, èmi ò parọ́. Ẹ jẹ́ kí n fara mi mọ́. God bless you. Ìyẹn ló kọ́kọ́ ṣẹlẹ̀, 500 ìyẹn ló kọ́kọ́ ṣẹlẹ̀. Mo wá bèèrè pé ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ṣọ́ọ̀ṣì yìí nìyẹn ni? Ó wá ní àpé pé mummy, ẹ má worry, ìdá 10 ni pé nìkan nìkan èmi kà sára. Òun ló jẹ́ kí mo wá bínú nígbà tọ́rọ̀ 1 million yẹn wá ṣẹlẹ̀. Mo wá lè ò gbọ́dọ̀ fún. Tó bá fún, mo ní màá ìwọ lórí social media, mo ti máa yẹ̀yẹ́ ìwọ gan náà. Lẹ́rù bá bọ́ wọn yẹn. Ìgbà táwọn bàbá mi ò broke yẹn, tí wọ́n bẹ̀rẹ̀ sí fúngun mọ́mọ́ yẹn, wọ́n wá fojú burúkú wò nínú ṣọ́ọ̀ṣì lọ́mọ. Mo lérò wípé lọ́mọ fi wá lọ sí ṣọ́ọ̀ṣì Pásítọ̀ Òjò, ṣùgbọ́n èmi mò ń kì láyà pé bóyá wọn mọ̀. Tó o bá fún lówó yẹn, mo ní bó fún gan, bó nǹkan gbà lọ́wọ́ ẹ̀, mo ní màá yẹ̀yẹ́. Àbá gbé yẹn bẹ́ẹ̀, àbájọ ṣọ́ra wa lọ́wọ́, àbájọ ṣọ́ra wa lẹ́sẹ̀. Òun ló jẹ́ kí n believe ọ̀rọ̀ yẹn ṣe kó fẹ́ jọra wọn, ọ̀rọ̀ kejì pé wọ́n dáwó, wípé wọ́n tún wá gbowó yẹn padà lọ́wọ́ ẹ̀, ìdá 10 àtọrẹ by túláàsì yàmọ́ tó fi wọ́ọ̀sì jù. Ṣe rí, ìbá má dùn mí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara wípé lady yẹn dáná fún church on one condition: tó bá ti jẹ́ wípé ara gẹ̀ yẹn ti yá, tó ti dáwó yẹn, tó ti pé, tó ti ṣe surgery, tí lady yẹn wá fẹ́ dúpẹ́ ní church, kódà tó wá fẹ́ dúpẹ́ ní church, káwọn èèyàn bá a máa ṣọ, kó fẹ́ pelére, kó pelére, tára ẹ ti yá, pé òun á fọ pé òun á dá ọpẹ́ padà fún Ọlọ́run, ká wá béèrè lọ́wọ́ ẹ̀ pé èló ló kù nínú account, kọ́mọ wá sọ pé òun sì ní bíi 2 million, kẹ́ wá sọ fún pé ah, Ó dáná fún ṣọ́ọ̀ṣì o. Wàláì, èmi gan support ẹ̀ pé ó yẹ kó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, kó yẹ kó dáná fún ṣọ́ọ̀ṣì. Wàláì, ibi tèmi tó gbá candidate ti ṣe tó bá ti fẹ́ dáná fún ṣọ́ọ̀ṣì, tó fẹ́ dáná fún gbogbo Nàìjíríà, á ṣàmọ̀pára òun ti yá. Táwọn èèyàn bá ń jẹ oúnjẹ yẹn gan, oúnjẹ ọpẹ́ ni wọ́n máa kà sí. Ẹnìkan bẹ lórí ìkànnì yìí tí mò ń rí comment ẹ̀ tó wà lára àwọn tí 22 million owó ẹ̀ tó há sí ọwọ́ Àgbàlá. 22 million ló bá gbé case wa. Ìyá wa, ìyá alájẹ, ẹjọ́ nítorí tọ́lọ́run. Mo ní báwo ló ṣe jẹ́? Torí ẹ̀yin tẹ́ ẹ bá Àgbàlá bẹ̀bẹ̀, mi ní kẹ́ má bàa bẹ̀bẹ̀ o. Màmá Esabod àti gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ẹ bá bẹ̀bẹ̀, ẹ jẹ́ kí n sọ tí ìwà tí ó wà lọ́wọ́ Àgbàlá tẹ́ kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá Àgbàlá sọ̀rọ̀. Kí ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa, torí tẹ́ ẹ bá kàn lẹ́ parí ẹ̀, Àgbàlá ẹ kíní kan kíní kan, everybody má bínú, ẹ fọwọ́ ra Àgbàlá lórí, ìwà yẹn ṣì máa continue o. Èmi ò kí ń parọ́ fún yàn, ìtì bámọ̀ ni mo wá sọ yìí o. Ṣé rí bó nílẹ̀ bá talẹ̀, bí Àgbàlá bá bá polówó lẹ̀, tó nílẹ̀ bá ní kó talẹ̀ ní 3 million, Àgbàlá máa talẹ̀ yẹn ní ₦7 million. Ó máa fa owó orí ẹ̀ tó fi yẹn, ó máa fa yóò wàrà akówó fẹ́ nìyẹn. Kódà ó máa tún yọ nínú owó ẹni yẹn, because ká ní mo fẹ́ polówó lẹ̀ fún ìmọ̀ ní ilẹ̀ yìí, mo lè sọ pé ilẹ̀ yìí 5 million ni mò ń tà á ní kẹta. Tẹ́ ẹ bá rí ta, èyí lẹ́ni 500,000, 500,000 ó yẹ kó ti wà bẹ́ẹ̀. Irú ilẹ̀ yẹn kò ní ta, ó lè ta 9 million, ó lè máa yọ four five lórí ilẹ̀ kan kó ti fà yọ. Ìyẹn tó ṣe fárábìnrin yẹn, tóbìnrin yẹn wá bá mi, wọ́n sọ pé ilẹ̀ yìí 18 million. Ọlọ́run ló ní pé kí arábìnrin tó ta ilẹ̀ yẹn, tó jẹ́ ẹni tó lè tó gbọ́rọ̀ sí mi lẹ́nu, tó jẹ́ pé nígbà tí mo gbọ́ sí, ó ṣetán láti bá wa dá sí ọ̀rọ̀. Bí mo ṣe gbọ́ ni mo bá pàgbàlà pé ah, mi ò gbọ́rú ilé rí. Ń gbọ́ wọlé ní 18 million, 18 million wà mí kan, ilẹ̀ 4 million kan wà mí kan lọ́wọ́ obìnrin ará Amẹ́ríkà, tó jẹ́ kóbìnrin yẹn ó ṣe wàhálà lọ́sàn-án àti lóru kó tó rí owó. Báwo ló ṣe jẹ́? Ẹ má wọ ẹ máa bá obìnrin yẹn bá sọ pé nígbà tí ó lè máa ta ilẹ̀ yẹn fóbìnrin yẹn, wọ́n lé Àgbàlá lọ, ẹni tó nílẹ̀ ní Ogun State ló wà. Kágbàlá lè gbowó, Àgbàlá sọ pé Lagos State ló wà. Ìgbà tí document ìwé ilẹ̀ dé, wọ́n wá sọ pé Ogun State yẹn bá yarí pé òun ṣe máa ra ilẹ̀ yẹn ní oye tẹ́ ẹ sọ. Ìwọ Àgbàlá ẹ̀ ló ẹ wá dówó padà o, onílẹ̀ fẹ́ gbowó o. Àgbàlá ò gbé call mọ́, wọ́n pè more than 1 million times, kò ní gbé mọ́. Ó máa ń sá fún problem. Ẹ máa kọ point yẹn lẹ̀ o. Ó máa fa wàhálà tó bá ti wá dé tó tẹ bá pè, kò sí call tẹ lè pe Àgbàlá. Àgbàlá ò ní dá, kò ní gbé call, ó máa sá fún problem ni. Always run it. Tí problem bá dé, ẹ máa pè pé ah, ó ṣe máa máa sá, ṣé bí wọ́n á dúró ká sọ ni, wọ́n á sọ bá a ṣe máa yanjú ẹ̀sẹ̀. Ọ̀rọ̀ obìnrin yẹn ṣì wà ń bẹ̀ o, 22 million ṣì wà ń bẹ̀ o. Obìnrin onílẹ̀ yẹn ni ó forí ko, yóò kọ́kọ́ forí ko ní 18 million yẹn, olórẹ́dì láti forí ko. Mo ti wà on top of that case. Oní 4 million yẹn tó rà nínú compound Àgbàlá, ìgbà tá a rányàn kú màá yẹn rányàn, ó ti rọ́ọ̀bù ẹ̀jọ̀ rẹ̀, wọ́n ti lọ wọlé. Ló bá sọ pé òun fẹ́ ṣe corner piece sí. Mo ló ti ẹ̀dẹ́ lọ ṣe corner piece káàtì mọ̀ pé oní 18 million yìí la fẹ́ yanjú ọ̀rọ̀ oní corner piece yẹn. Ìyá wa, ẹ lọ ṣe sámọ̀ kò ní 4 million yẹn tiẹ̀ tí ó ti wà settle. Nígbà tá a tún máa dórí ilẹ̀, Àgbàlá ti yọ orúkọ arábìnrin yẹn kúrò bẹ́ẹ̀, wọ́n ti tún gbé Mrs kinní kan lé lórí gbọ̀ngàn. Ní àbúrò woman yẹn bá tún pè, lóbìnrin bá tún pè mí, "Hello, hello, ìyálájé, Àgbàlá ti yọ kíní orí gbogbo kíní tí mo ṣe sórí ilẹ̀ kúrò, wọ́n ti yọ kúrò bẹ́ẹ̀ o." Wọ́n mo ní ẹ ní sùúrù. Mo ní kí ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo máa bá ní, mo bá ní ẹgbẹ́ àbúrò yín wọlé. Ṣé ní before tọrọ onílẹ̀ obìnrin yẹn, èmi àtàgbàlá ti jàǹgbà náà. Màá sọ nǹkan tó fàjẹ́ mi àtàgbàlá o. Mo kàn fẹ́ kí n tó fàgbà yẹn torí ẹ máa rẹ́rìn tí má dé àárín yẹn, ní ìfẹ́ kẹ́ rẹ́rìn púpọ̀. Mo bá ní ẹgbẹ́ àgbàlá, mo ní mi ò bá gbàlá sọ̀rọ̀ mọ́. Woman yẹn wà lórí show, wọ́n wà ń bì, wọ́n tiẹ̀ ti ra star fún mi. Mo ní mi kì í bá gbàlá sọ̀rọ̀ o. Mo ní ìbọn torí títí yín. Mo ní kò sí wàhálà. Mo ní ẹgbẹ́ àgbàlá wọlé. Mo bá gbàgbàlá wọlé. Mo ní ń gbọ́ ọ̀rọ̀ 18 million àti ìyanjú ẹ̀, ọ̀rọ̀ ní 4 million, kí ló tún ṣẹlẹ̀ arábìnrin yìí? Hello, mummy, mummy, mummy Esther, hello. Ẹ ní káàbúrò yín yẹn padà wá.
Nǹkan tó ṣẹlẹ̀ nípa ẹni kó padà yẹn bá ní àà, ìyá alájẹ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, ẹ̀ sọ pé káàbúrò yín padà wá. Ṣé bí alájẹ ló ti ń bá mi yanjú ọ̀rọ̀ láti ọjọ́ ló ti wà on top of the matter. Iṣẹ́ ò lẹ gbé fóònù rí láti bí last year ẹgbẹ́ àti 2 years ago ló ti wà lórí ilẹ̀ yẹn kó tó lọ bá ìyá alájẹ láfítà tó ṣe ṣóò Muyideen tán. Ó ti gbórúkọ ẹlòmíì sí bá ní ah, mo ní ẹ̀lò ṣe ẹ rántí pọ́pìnrin yẹn ti gbé àbúrò ẹ̀ wọlé fún un. Mo ní Àgbàlá, tán bá bí ẹ dáa, ẹ tó bá bí ẹ dáa, jẹ́ kí àbúrò arábìnrin kó padà dé orí ilẹ̀ yẹn, kó mọ̀ ní signboard tó gbé síbẹ̀, ilẹ̀ tó ti fi hàn, tó ti sanwó ilẹ̀ two plots, tó gba 4 million lọ́wọ́ ẹ̀, má jẹ́ kó borúkọ ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Mo ní wàá rí mi wò bí ìran. Mo ní sori pé ìṣèyàn gidi. Mo ní ẹ tó bá rí ẹ sìn, mo ní wọ́n sọ pé òjíṣẹ́ Ọlọ́run alààyè tó tọ́ ni ẹ o. Mo ní o wá ní ojú kòkòrò, o kájú, o kájú ọ̀kánjúwà ẹ̀, o gbá obìnrin àti ìyanjú ẹ̀, another 4 million, ó gbé signboard obìnrin kúrò mbẹ́. Mo bá sọ̀rọ̀ burúkú sí obìnrin yẹn, ló lè mọ ọ̀rọ̀ tí mo sọ sí. Wọ́n wà lórí iṣẹ́ òun rí wọn tó sọ pàgbà lọ́ọ̀lẹ̀. Mo sọ orí burúkú ọ̀rọ̀ sí, bá sọ fún àbúrò yẹn pé kó lọ síbẹ̀, kó lọ sórí ilẹ̀ yẹn, kó lọ bóyá wọ́n ti dá padà fún. Àwọn kan tó pè mí lẹ́yìn tá a ṣe ṣó tán, wọ́n bá tún ní tá a ti parí case Muyideen náà, bá tún ní Àgbàlá bá wọn kọ́lé. Ṣe rí àwọn èèyàn wa tí gbogbo kìíní ṣé láwọn ó rẹ̀ pàwọn obìnrin ní kìíní yẹn fọ́ọ̀sì jù, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ síta. Èmi máa ń láì tí èèyàn bá fẹ́ gbé ọ̀rọ̀ jáde wá pẹ̀lú ẹ̀rí. Ṣe ní nígbà tó after ọ̀rọ̀ case tá a ṣe yẹn, òun àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá rí mi. A lot of àwọn èèyàn ti swallow a lot of things sínú, wọ́n ti gbé sínú, wọn ò lè sọ̀rọ̀, ikùn wọn ti fẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí gbé jáde wá fún mi. Hello, àwọn tó fẹ́ bá kọ́lé, ṣe láwọn point tẹ́ kọ́lẹ̀, tẹ́ bá mi kọ́lẹ̀. Àkọ́kọ́, èyí tẹ́ bá fẹ́ràn Àgbàlá, ẹ̀yin family ẹ̀ lọ́pọ̀, àwọn family ẹ̀ jọ ń jókòó kan gbọ́. Àgbàlá ò gbọ́dọ̀ polówó lẹ̀ fún èèyàn mọ́. Gbogbo ẹ̀yin tó bá polówó, tó polówó lẹ̀ fún times two oye tó nílẹ̀ ní kó tà, òun lẹ forí kó. Ìyẹn confirm ní àbá àti òṣì. Ṣe rí wọ́n tó wá báyàn kọ́lé, làwọn kan tó gbé case wá, wá ní wọ́n bá wọn kọ́lé. Mo lè mi ò kọ́lé, wọ́n ní rárá, Àgbàlá bá wọn kọ́lé. Mo ló bá yín kọ́lé, wọ́n nìyẹn. Kí ló wá ṣẹlẹ̀? Ṣe rí pé kéèyàn fẹ́ kọ́lé, kẹ́kọ̀ọ́ sọ pé kí lẹ fẹ́ kọ́? Fẹ́ kọ́ bungalow, ó yẹ kí 30 million parí ẹ̀ láì gbàṣẹ lọ́wọ́ contractor, láì béèrè lọ́wọ́ ẹni tí ó mọ̀ nípa ẹ̀. Wọ́n á dẹ̀ ti fún lówó, yóò ti kọ́kọ́ ná bí ìlàjì mbẹ́. Àwa di gògbé, wàhálà wa dé. Ìyálájé, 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 mo ní ìwọ̀n tèmi bẹ́ẹ̀. Bóò lọ̀rọ̀ ti ṣẹlẹ̀? Wọ́n bá ní pé àwọn tiẹ̀ ní WhatsApp group, àwọn pọ̀, ó gbélé ẹnìkan dé kinní kan. Obìnrin kan bá tún pè mí pé ẹ ó ta uncompleted building kan fóun, ìgbà tó ń ra storage wà bẹ́ẹ̀, yanrìn wà bẹ́ẹ̀. Àgbàlá ti kó gbogbo block, ó ti kó gbogbo granite, ó ti kó gbé, ó ti gbé storage, ó ti gbé kúrò bẹ́ẹ̀ pa àwọn ti kó lọ. Mo ní ah, Jésù! Mo ní kò yé mi. Bá tó pàgbàlá, ẹ pè báyìí, kò ní gbé fóònù. Ẹ pé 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 pé, tó bá ti pé problem sí wa, kò ní gbé call mọ́. Mo ní ah, mo ní problem wa o. Mo ń jáde lọ ṣe ṣòfò ẹ báyìí, kò tètè gbé fóònù, kó máa ṣàlàyé bí mo bí ẹ má jẹ kí yẹn. Mo ní kẹ́hìntì kó máa ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe jẹ́, kó máa ṣàlàyé ẹ̀ fún mi báyìí báyìí báyìí. Ẹ má wọ ẹ, kò gbé call o, kò gbé call mi. Mo wá pa arábìnrin kan. Ok, mo wá sọ fóbìnrin tó pè mí yẹn, mo ní kó jọ torí tọ́lọ́, mo nídìí ó dárúkọ ẹni ẹnjìníà kan, ẹnjìníà. Mo ní fún mi ní nọ́mbà ẹnjìníà yẹn. Mo bá pe ẹnjìníà yẹn, mo ní à, mo gbọ́ nǹkan báyìí, mo ṣẹ́yìn lẹ̀ bá wọn kọ́lé, kí ló wá ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin ní 419? Ṣẹ́yìn lẹ̀ kọ́lé? Ẹ̀yin lẹ̀ parí ilé? Ọkùnrin wá sọ pé òun ò ti wọ òun lọ. Ṣe rántí ìjọ kan báyìí tí wọ́n ṣó ẹnjìníà kan tó ń dọ̀bálẹ̀, tó ń bẹ Àgbàlá báyìí pé kíní kan pé à, ó ní kò rówó, wọ́n ṣàjọ manage. Táwọn kan bá ti wá mówó wá, ẹ̀yin tó wá ti rí owó ẹnìkan gbà, wọ́n tó mówó ẹnìkan, wọ́n ti fẹ́ fi kó yẹrin síbì kan, wọ́n ṣàṣe rádaràda. Wọ́n wá sọ pé mo ní òwò bó bá ṣe lọ wówó ni kò ṣe lọ wówó. Ẹni tó gbẹ́jọ́ wáyé lọ yanjú ọ̀rọ̀ ilé ẹ̀. Lédi yẹn wá sọ pé àwọn tiẹ̀ pọ̀, wọ́n ní WhatsApp. So WhatsApp yẹn wá ní pé àwọn fẹ́ lédi yẹn wá sọ pé àwọn kó WhatsApp jọ. Mo ní, mo wá sọ fún wọn pé mo ní ẹ má lọ kó WhatsApp jọ. Tẹ bá lọ kóra wọn sínú group, èmi ò ní ní yanjú ẹ o. Ẹ̀yin lẹ́yìn gbé ẹjọ́ wá, ẹ má lọ kérò wá sí mi orí tèmi o. Ẹ̀yin tẹ́ ẹ gbé wá, ẹ jẹ́ kí n wá bí mo ṣe máa yanjú ọ̀rọ̀ tó nígbà tẹ́ ti lé ẹ pọ̀. Èmi ò mọ mi mọ. Mo ní ẹ mọ̀ pé ẹ pè mí nígbà tẹ́ ẹ jọ dòdòwò pọ̀, ìgbà tí ẹ gbé ibi tẹ́ ẹ bẹ́jọ́ dé, mo ní ẹ pè mí.
Mo nígbà tó rọ̀ dùn sí sìn tá a ṣẹ̀ṣẹ̀ parí ọ̀rọ̀ ẹ̀ Muyideen, gbogbo yín wá ń jáde síta. Ẹ má lọ kó group kankan wá. Èyí tẹ́ ibi tí èyí tẹ́ gbé case wẹ́jà yanjú tọ̀dọ̀ tí yín. Nígbà tí mo máa pè ẹ, mo bá pe ẹnjìníà, ló wá gbé o, ló bá mi sọ̀rọ̀, ló ṣàlàyé, ló wá ṣàlàyé pé bọ́rọ̀ ṣe rírè, òun ló ń charge wọn lówó ẹ kò parí. Àìgbà ẹnìkan ló nídìí swimming pool, ó nídìí igbá kan, kò ṣáàká, kò ṣe é. Wọ́n ní wọ́n débẹ̀, àwọn kan àwọn lọ láti Nàìjíríà, ọkọ àti àwọn rò wípé àwọn ti parí, kan lọ gba kọ́kọ́rọ́. Wọ́n ṣáà débẹ̀, gbogbo ẹ̀ ṣáà ti di dandan tó. Èmi bá yín dá sí bí mo bọ́rọ̀ mi dé. Ó ti pọ̀ jù. Ẹ mọ̀ tí mo ṣe ló pọ̀ jù. Jẹ́jẹ́ mi ni mo dúró, làwọn Yorùbá tó pè mí. Ẹ̀ ló mo ní kí ló dé? Wọ́n ní àwọn lóyún. Ta ló dóyún? Àgbàlá ló dó àwọn lóyún. Ah! Father Abraham have many sons, many sons our Father Abraham. You are one of them, and so are you. So let us praise the Lord. Right and left and on the bed, yakata. Ah! Ó dòfò nínú òbò, àfi bí àṣàsí àti èdè. Gbélé ìbádé, ó dó mi, mo ní ah! Àgbàlá dó ẹ, bó lẹ ti dóra yín? Àwọn lọ sọ́tẹ́ẹ̀lì, ó lo face mask. Mo ní ṣé àwọn tó ń hòtẹ́ẹ̀lì tẹ́ ẹ̀ lọ sí àwọn ọbẹ̀ wọn yìí wo, wọn ò ní social media nù lé wọn, ò ní fóònù lórí fóònù, orí fóònù wọn ni wọn ò ní fóònù. Ó ń dó yín. Báwo ló ṣe ń dó yín? Ibo ló ti ń dó yín? Mo ní ṣé tọkùnrin bá ní pé kó máa bọ̀ lótẹ́ẹ̀lì, ìwọ mọ̀ kó fẹ́ dú ẹni àbẹ́ kì í mọ̀ pàdé mi lótẹ́ẹ̀lì sẹ́yìn mọ̀ kó fẹ́ dó yín, ẹ bọ̀ lẹ́tí gbogbo yín ṣe ń kó bò lẹ́ báyìí. Ọ̀tọ̀ ní cases oríṣiríṣi. Kí daddy wá sùn, kí daddy Àgbàlá wá sùn sórí bẹ́ẹ̀dì, wá pé máa bọ̀ náà, daddy tí wá bá daddy ṣeré, daddy ti jílẹ̀, bó ṣe rí ẹ báyìí ló ti jílẹ̀. Mo ní ah, daddy tún gùrù dé gbogbo, daddy tún gùrù dé gbogbo side yẹn ni. Ìgbà tí àwọn ṣeré àwọn èèyàn wa, wọ́n ti dóko, wọ́n ti dóko gba àbí wọ́n ti fi donation lọ dóko jìnnà kí wọ́n tó jáde síta wípé wọ́n ń dó àwọn, wọn ò lè jáde kí wọ́n sọ. Lẹ́yìn kan bá lòun lóyún, àtògùn State ló ti wá, ló bá ní lọ́jọ́ tó dó òun. Mo ní ṣé o níbi tá a fi ṣàpẹẹrẹ? Ló bá ní ẹ lọ́jọ́ tí Saheed Òṣùpá gbé generator wà ló dó òun, ló dó ẹ. Ó ní ẹ níbo ẹ ti wá ń dé? Wá ní mo ní kí ló wọ́ wá débẹ̀ látògùn State, kí ló lọ sí mbẹ̀ láti Èkó? Bá ní ẹ òun ṣe spa, òun máa ń ṣe facial kinní kan. Òun wá sọ fágbàlá wípé òun fẹ́ bá a ṣe. Àwọn á lọ sí Kòròdú nígbà tí wọ́n lọ ń ṣí ṣọ́ọ̀ṣì rẹ̀. Níjọ́ gbogbo wọn tó lọ ń ṣe ṣọ́ọ̀ṣì, wọ́n lọ ń ṣí ṣọ́ọ̀ṣì tó wà lọ́dọ̀ parí olódó òbò làgbàlá dónú hòtẹ́ẹ̀lì. Lọ́wọ́ nígbà tó parí revival àti daddy tí daddy the Lord tí daddy wa tán wàásù tán ní ṣọ́ọ̀ṣì ni daddy bá gba hòtẹ́ẹ̀lì lọ, làwọn bá ṣojú daddy. Nígbà táwọn ṣojú daddy tán ni daddy bá tún fi okó lu àwọn. Ṣé ẹ lo condom? Wọn làwọn lo condom ni. Ah! Daddy wá dún ẹ, ó nìyẹn, kí ló wá ṣe ẹ bá lóun wá lóyún? Ẹ wá mọ tí gẹ́nì yẹn ti fa fọ́ ara ẹ̀ jẹ lédè yẹn ò lóyún bó àgbàlá dò. Ó wá padà padà wá sọ pé òun lóyún. Mo ní à, kí ló fẹ́? Ṣé wípé tẹ̀yẹ̀ bá lòun lóyún, ẹ máa kò bí pé kí ló fẹ́, kó má ní pé ìyá alájẹ́ ló sọ pé kẹ́nìkan lọ ṣàbọ̀ṣọ́. Èmi wá èmi dẹ̀ smart, kí ló fẹ́ kí n ṣe? Tó bá ní ẹ kí ní kankan, òun fẹ́ ṣí spa, òun fẹ́ ṣí spa, òun dẹ̀ máa ní ìdòwò bí i 10 million tó máa fi ṣí spa, tó máa fi ṣe fún. Mo ṣàpàdà cast gẹ̀ yẹn wá padà dò. Another person ó ló dùn òun lóyún, òun lọ ṣe. Another person, ìyá alájẹ àgbàlá dóhùn ẹ̀ kí ni kò promise kó máa fẹ́ òun síta, kò fẹ́ òun. Mo ní ah, ṣóògùn láyé ni lórí ọ̀rọ̀ dídó yìí. Mo ní ṣé kìí ṣe pé níbi táwọn àáfàá ti ń gbà yọjú ságbàlá lélẹ̀, ṣé ìgbọ́n wọn ti fẹ́ dídó dídó? Mo wá bẹ̀rẹ̀ sí ṣèwádìí, kò sí tágbàlá odò oríṣiríṣi allegedly ọlọ́mọ mẹ́fà wọ́n ní àgbàlá dò. Mo wá bẹ̀rẹ̀ sí ṣe investigation. Mo ní ẹjọ́, mo fẹ́ padà, ṣé ó dó ìyàwó Muyideen? Ẹ bẹ̀rẹ̀ investigation. Mo wá bẹ̀rẹ̀ investigation. Àbábẹ̀rẹ̀ torí mi ò ní parọ́. Èyí tí ọba ṣe lè ní ó sọ, kò sí àìní bẹ́ẹ̀ kà bú bẹ́ẹ̀. Ẹ pátápátá sọ pé mo sọ bẹ́ẹ̀ yàrá jẹ́ màdé ní kí n mọ́ bínú. Mo bá ṣe investigation, kò dó ìyàwó Muyideen. Ṣùgbọ́n obìnrin kan bẹ́ẹ̀ lẹ́jọ́ mẹ́ta, ọmọ kan lóyún lọ́jọ́ mẹ́ta yìí, bóyá Deborah mi mo rí kan tí ń jẹ́ ìyá kan ló mọ ká ọmọ pólì wa, ó tún dókan náà ọmọ pólì, ó dolóyún. Mi ìmọ̀ bóyá yẹn mọ́ yóò wá padà fún lẹ̀. Mo rí ẹ má gbóyún wa mọ́. Kí ló dé? Ṣé òun nìkan ni Fada Abraham? Ṣé ó máa fọkọ́ bá gbogbo òlù jẹ́ ni? Yóò mọ̀ dógún àwọn ọmọ wa tán. Kí lè lọ ṣe ń bẹ̀? Wọ́n ní ọ̀dọ̀ donation làwọn gbogbo yín lẹ wá lọ ń fi donation lẹ lọ fi ń gboyún.
Ọmọ ọ̀rọ̀ ní ayé, ṣé ẹ mọ̀ pé pásítọ̀ ní daddy ni? Ṣé ẹ mọ̀ pé Olúwa ló pe daddy ni? Mo ní lóòótọ́ ẹran ara lè lò yán o, ṣé ẹ pẹ́ ẹ mọ̀ ni? Wọ́n bá ní rárá. Wọ́n bá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ mi. Mo ní èèyàn burúkú ni gbogbo ẹ̀yàn. Mo ní Jésébẹ́ẹ̀lì lẹ́ni ọmọ yìí, ẹ fẹ́ bá iṣẹ́ ìránṣẹ́ daddy jẹ́. Ṣé yóò rí pé àmì òróró tó wà lórí Rónkẹ́ ọmọ ìyá àbíjọ ara ilé ló wà lórí Àgbàlá Gabriel? Wọ́n bá ní rárá. Ṣùgbọ́n níwájú Ọlọ́run àti nínú iṣẹ́ ìwádìí tí mo ṣe, èyí téèyàn ò bá ṣe, mi ò ní parọ́ nítorí àtọ̀dùn. Game ni wọ́n gbáǹgbà náà, kò dó ìyàwó Muyideen. Mo ṣèwádìí dáadáa torí mo fẹ́ kọ́ gbogbo àwọn tó dó, mo list wọn lẹ́yìn ẹ jẹ́rìí mi. Bábí òkè. Ẹ má gbàgbé iléeṣẹ́ Sisi Alágbo èyí tẹ́ ẹ bá fẹ́ ra àgbo, ẹni tó bá ń wá ọmọ, tó ń wá oyún, tàbí o ti bímọ, wá ní stop over, iléeṣẹ́ Sisi Alágbo, ẹ lọ kàn sí iléeṣẹ́ Sisi Alágbo. Ó wà ní Ìbàdàn ní opposite Larimat, ṣé Larry filling station àbí Larimat filling station ni Sisi Alágbo. Ẹ jẹ́ á lọ torí Yorùbá ní ìpolówó ọjà làgúnmu òwò, ó ti ń dùn wọ́n yín. Kò dó ìyàwó Muyideen nínú ìwádìí tí mo ṣe, ṣùgbọ́n wọ́n ní ìyá obìnrin kan alẹ́jẹ́kì ni wọ́n ní ìyá ọlọ́mọ mẹ́fà kan ló lọ máa ń dolóòrù ní ìmọ̀ ìyá ọlọ́mọ mẹ́fà ẹlọ́mọ ṣèwádìí yòókù mi ìrìn tí ń jẹ́ bẹ́ẹ̀. Ìbánitọ̀ bí ọ̀rọ̀ dé dúró yìí, kọ́lọ́run Elédùmarè kó ṣàánú fún wa. Àyè wí bẹ́ẹ̀ kà kú bẹ́ẹ̀. Mo ti sọ fún yín pé I am coming to say my truth. Kò pẹ́ sígbà yẹn o, gbogbo àwọn tó dùn yìí kò lo ọ̀rá àdáàbòbò, kò lo kọ́ńdọ̀mù o. Mo bá ní òkè gbà tó di bí ọjọ́ kẹta, mo ti wá ń pè kí n sọ pé tọ̀ ànọ́lá ẹlòmíì tó sọ pé o tún dòun o. Tó bá ti wá rí message, ó ti mọ̀ pé ṣé rí bó ṣe wà, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu mi. Ó ti mọ̀ pé èmi ò mi ò nice rárá, ọ̀rọ̀ burúkú ó wà ní ẹnu mi. Tí n bá ti pè, kò ní gbé. Mo wá pè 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 pè, kò gbé. Ah, mo wá pè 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 pè, bẹ́ẹ̀ ni ikùn mi rù gàlè pé ọmọ yìí ó sì gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu mi. Kò ju bí ọjọ́ mélòó kan lọ, that was last year, ìyàwó ẹ̀ wá bímọ ní March. March lèmi àtàgbàlá jà. Àwọn nǹkan tó fàjà wa ni mo ṣàlàyé fún yín yìí o. Bí fóònù mi ṣe dún nìyẹn gbàngàn, ló bá di òdòbodòbò. Bẹ́ẹ̀ ni ìpadàbọ̀ ilé ọkọ. Mo fóònù mi bá dún, pàtí fóònù mi dún, ẹnì kan bá pè mí. Èmi ẹgbẹ́ nọ́mbà Nàìjíríà nítorí pé most of our 99.9% wọn kò máa dà yín láàmú ni. Mo sọ pé mi ò dẹ̀ ṣe empowerment mọ́. Fóònù mi dún. Gbàtí fóònù mi dún garagara, mo bá rí aráàlú èbó ló pè mí, ló bá ní ẹ̀ lóòyà lájẹ́. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ láti ìlú òyìnbó yìí náà, láti Amẹ́ríkà náà lájọ wà ní. Ẹ pẹ̀lẹ́ máa o, God bless you máa, yes ma. Èmi náà bá ṣe bí, ah, yes ma, yes ma, ẹ ṣé máa. Mo bá kí wọn dáadáa, mo bá ṣe pẹ̀lẹ́ dáadáa. Orí ọ̀rọ̀ àgbàlá náà ni amú àmì, ah, yes ma, yes ma, yes ma. Ó bá ní à, mo fẹ́ sọ fún yín pé àgbàlá dó lágbájá, sister òun kan ni. Mo lágbàlá dó, ó fún sister òun lóyún. Orí bá bẹ̀rẹ̀ sí ní fọ́ mi. Mo ṣẹ̀ṣẹ̀ ń ronú, mo ti ń pè láti jẹta tẹ́lẹ̀ kan ló dóhùn àti ìyanjú ọ̀rọ̀ dídó dídó yìí, ó sì ń bọ̀ ń bẹ́ẹ̀. Mo ní nígbà tí mo ṣe, mo wá rò pé ṣé èdè àwọn àáfàá ìkọlẹ̀ lè báyìí, ṣébi tí wọ́n ti fẹ́ gbà àṣà sí adẹ̀ ń sọ fún kó kíyèsára, kí lóde tó lè wúrò wọlé lè tí mo wá pọ̀ jù báyìí? Mo bá ní ẹjọ́ máa, níbo làbúrò yín wà? Ló wà nìbàdàn. Mo lóyún fàgbàlá. Mo ní ẹgbẹ́ wọlé fóònù. Hello, kí lorúkọ ẹ? Ó ní Bólú. Pẹ̀lẹ́ Bólú, báwo ni ṣó wà? Mo gbọ́ wọn lágbàlá dú ẹ. Ó ní bẹ́ẹ̀ ni mà. Ibo lẹ ti dóra yín? Wọ́n ní káwọn pàdé ní kiri kan. Mo ní ah, ní sọ pé ìsọmọ gidi ni. Mo wá bẹ̀rẹ̀ sí bú ọmọ ẹ̀. Nígbà tí mo bú ọmọ ẹ̀ dáadáa tán, mo ní pẹ̀lẹ́ o, kí ló wá fẹ́ ká ṣe báyìí, àbí kí ló fẹ́ ṣe báyìí? Ó ní mo ti bímọ ma. Ó Ti bímọ. Mo bá compose ara mi lórí iṣẹ́. O ti bímọ, ó níyẹn. Bí bá ti ń dóko, bí bá ti ń dóbò náà, kí Fada Abraham tó bá ti ń dóbò dóbò yóò padà have many sons and daughters náà nílé ayé ni. Kí ọmọ ọdún òyìn kó mọ́ lo kọ́ńdọ́ọ̀mù. Èmi ò sì mọ̀ bóyá ìyàwó rẹ̀ fi òbó òdùn ni. Mo bá béèrè pé ṣé Fada Abraham náà ló ṣàfihàn lóyún? Ní Fada Abraham náà ni. Mo lọ́n ṣe ọkùnrin àbóbìnrin lọmọ ló bá ní à ìbejì ní máa ìbejì Jésù Kristi. Gbogbo èyí tẹ́ ń sọ̀rọ̀ mi ìmọ̀ ìbejì tẹ́yìn sọ o, ọkùnrin méjì làǹtì làǹtì ní Àgbàlá bí. Ìyẹn ṣe big deal. Ìtọ́rọ̀ dé dúró yìí, mo gbọ́dọ̀ relax pẹ̀lú ọmọ yẹn. Ọkùnrin méjì làǹtì làǹtì, mo fẹ́ rí wọn lójú fídíò. Èmi náà bá ṣe bíi glamour gbé ṣe sí fídíò, mo bá rí. Yóò bá ní ògòǹgò tí ó fi ní ṣẹ̀sín góńgó orí mú báyìí ní mo ti mú ni. Tẹ́ bá gbọ́ gbọ̀ngàn ó pọ̀ mọ́lẹ̀ ni wọ́n jọ bí ìmúmu ni. Bí kan ṣe mú kí ló ń pè bóyá bí fáànù mọ́mi ẹ̀ báyìí ló bá mú fáànù dání ló bá ṣe ọmọ tẹ́kọ̀ọ́ bá gbé ẹkùn ní ọjọ́ ó fi ṣe microphone, ó ti ń wàásù nínú yàrá. Mo ní ọgbọ́n tí ń wàásù sí ẹnu ilé kò lè tẹ̀ ti dá. Lọmọ náà bá nìkan mú kan ló mú kan ló ṣe orí kan bá mo ní à ṣé kìí ṣe pé lè ṣe deliverance báyìí? Ṣé ń ṣe deliverance? Àwọn ló ti dá bó ṣe wò Àgbàlá ló làwọn ọmọ ẹ̀ kò síbi tó lè yẹ sí. Ah ha, ìbejì ọkùnrin méjì ní Àgbàlá bí síta tí èmi mọ̀. Gẹ́gẹ́ bí alábíọmọ, kí lè fẹ́ kí n ṣe? The next thing ni pé mo kọ́ wo àwọn ọmọ yẹn. Mo ní ẹ jẹ́ bá mi power tap, 32,000 pọ̀ kò tí ì pọ̀ tó lórí TikTok. Mo wá wò, mo wá wo àwọn ìwọ́n náà pé ah, mo nírú aṣọ wo ló wọ̀ fáwọn ọmọ yẹn? Aṣọ yẹn kéré. Ṣé máa wọn aṣọ sọmọdé lọ́ọ̀yà yẹn ó ti ran ikùn ọmọ ẹmọ, aṣọ yẹn kéré fáwọn ọmọ yẹn. Mo wá sọ fún lédè pé mo ní à, mo ní bọ̀ kí lédè tó jẹ́ pé aṣọ yìí ló wọ̀ fáwọn, aṣọ yìí kéré fáwọn ọmọ. Ó ní Àgbàlá ò tọ́jú àwọn ọmọ yẹn. Ẹ̀bùn ti ní interest, ìdí nìyẹn tó ṣe pè mí ní òkè kò tọ́jú àwọn ọmọ ọmọ ní à bọ́ eléyìí olúwa mi ò ló lè lè kò lè àfadà Abraham ló lè lè bí Yorùbá ti ṣe tipẹ́ Ọlọ́run kò ní. Àwọn ọmọ èyí ìwọ̀n ìsọmọdé ìgbà ọ̀nà wa bímọ? Last year March yẹn, ó sọ pé ọmọ yẹn máa pé 1 year ní June, so June ọdún yìí àwọn ọmọ yẹn máa pé 2 years. Mo láṣọ tí wọ́n wọ̀ yìí, mo ní ó ti kéré jù. Mo ní ọmọ nǹkan tó ṣẹlẹ̀, ẹni bá bímọ ọ̀ràn náà ní ọ̀pọ̀ gbọ̀ngàn. Mo bá send 100,000. Ṣé o ti rà láti? Ó ní mo ti rí. Ah, mo ní òyìnlá kí ọba ọmọ wíníwíní lójú orogún, èjò ẹ̀ lójú ìyá ẹ̀, ó wọlé alákìsà, ó sọ alákìsà gbódúgbaṣọ ọ̀kan ni mo béèrè, èjì ló wọlé tẹ̀mí wá ẹ̀dùn orí igi. Mo ní orí owó tí mo fún ẹ ló bá mi fi ra aṣọ fún àwọn ọmọ yẹn, aṣọ tí wọ́n wọ̀ yóò bójú mu. Kí ló fẹ́? Ṣàgbàlagbà bí ọmọ lọ́wọ́ ẹ̀? Ó ní kò gbà bí ọmọ lọ́wọ́. Ṣó ṣe ó ṣe súná? Ó ní kò ṣe súná. Ṣó forúkọ ọmọ ránṣẹ́? Kò forúkọ ọmọ ránṣẹ́, kò forúkọ ọmọ ránṣẹ́. Ok, ṣé Àgbàlá ṣó ti fojú kan àwọn ọmọ ẹ̀ rí? Ó ló ti rí àwọn ọmọ yẹn rí nígbà tó wà ní 2 weeks. Mo ní láti ìgbà yẹn kò dẹ̀ ráwọn ọmọ kò rí. Mo ní à, mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, mo wá ní ìyá ẹ̀ ń kọ́? Ìyá ẹ̀ ti kú. Bàbá ẹ̀ ń kọ́? Bàbá ẹ̀ ti kú. Mo ní ah, kí ni ìwọ lọ ṣe lọ́dọ̀ Àgbàlá? Níbo ló ń gbé? Ó ló wà lọ́dọ̀ grandma, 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 grandma òyà. Kí ni ìwọ lọ ṣe lọ́dọ̀ Àgbàlá? Mo ní ìwọ ọmọ yẹn sọmọ gidi o, ọkọ̀ bíi mẹ́rin ló tẹ̀lé tí ìwà ló lọ ṣe kwaya, òun ló fẹ́ donation, o fẹ́ máa ṣe ta ṣàwámà, o fẹ́ máa ṣe kinní kan níwájú kinní kan kó fi argument life ẹ, ìwọ náà wà lọ fi donation, ó lọ fi gba odidi ìbejì. Ó ló tiẹ̀ dá. Mo nígbà tẹ́ bá ti ń dóko ẹ ní mo gbà tẹ́ ẹ̀ dó ètí ó hayé lọ́nà fún, ló bá ní òun ò dókó rí, Àgbàlá ló kọ́kọ́ jábàálẹ̀ òun. Ní ah, Àgbàlá ló kọ́kọ́ já ọ̀rá rẹ̀, Àgbàlá lè wọ́ kọ́kọ́ lọ gbé ọ̀rá fún. Àgbàlá ló já ọ̀rá ẹ̀, ló já ọ̀rá díẹ̀.
Ah, mo ní ìwọ ọmọ yóò mọ̀ kì í ṣe èèyàn o. How old are you? Ọmọ yẹn máa pé 25 years lọ́dún. Mo ní ah, mo ní ìwọ tó jẹ́ pé tó ti gbé virginity ẹ̀, tó ti gbé wọ bí 23 báyìí, tó yẹ kó gbé fọkùnrin kan tí òun yẹ wá lọ gbé fálágbà àgbàlá, ó ṣó ṣáà ní staphylococcus báyìí, torí ké bí ti ń pé ká ìkòmọ̀ lọ́rọ̀ àdáàbòbò fún gbogbo yín. Bá sọ yẹn, mo ń lọ mọ wálé, ò bí dákú. Ah, mo ní mo ń lọ ṣọ́nà sí láòdù báyìí. Mo ní wọn ò bí dá. Mo ní nítorí tiẹ̀, nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí, nítorí kó lè máa tọ́jú ẹ, torí òní ìyá òní bàbá, ọ̀dọ̀ grandma tó gbé, kó lè máa fẹ́ ló. Mo ní máa fi sùúrù ṣe. Ká ló mọ̀ nípa ẹ̀? Ẹ̀gbọ́n Àgbàlá mọ̀. Ṣe rí ẹ̀yin family Àgbàlá, ìkà nìyí. Ẹ̀gbọ́n Àgbàlá kan wà tó ń pè ní bóyá Lọlá àbí nǹkan tó ń pè ní big sis àbí nǹkan, ìkà ni ẹ o. Ìbúrò bá bí ọmọ ni ẹ ni, ṣé wàá sọ pé òun àpàgbàlá bí ìbejì síta? Gbogbo àwọn family Àgbàlá, bóyá màmá nìkan ni ò mọ̀, màmá arúgbó yẹn lè má mọ̀. Ẹ mọ̀, ẹ ò accept àwọn ìbejì yẹn. Ẹ mọ̀, ẹ ò accept, ẹ fẹ́ accept ẹ̀yà ìbejì. Ẹ fẹ́ káyé gbọ́ nǹkan tábà Àgbàlá ṣe, bàgbàlá ṣe báyìí. Ẹ ò dẹ̀ bá wí kó stop ẹ. Ẹ ò dẹ̀ fẹ́ kó ṣẹ̀sín, ṣùgbọ́n ẹ ò fẹ́ bá wí. Mo expect ìwọ tó jẹ́ big mummy yẹn kó o ti pe lady yẹn, kó o ti wá àwọn yẹn lọ pa àbúrò mi lọ́mọ síbì kan. Ṣé bó mọ̀ sí, ṣé bó mọ̀ pé ilé Bólú bíbejì fún, àbí wàá sọ pé ó mọ̀ pé Bólú bíbejì? Mo ní lọ wálé, tó bá ti wálé jẹ́ kí n mọ̀. Mo bá pe Àgbàlá, kò gbé kọ́. Mo pè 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 pè, kò gbé kọ́. Àṣòbínú ni. Mo bá pè, mo lọ́rọ̀ wà. Mo bá pè, bá ẹ ó bá pè, "Hello, hello ma, hello mummy." Ní ìlẹ́ o. Mo ní kílẹ̀ tí wọ́n á pè láti bí ọjọ́ mélòó kan. Mo ní tó gbé kọ́. Ẹ̀yin gan ẹ̀ béèrè wà, ṣé ẹ gbọ́ pa bímọ ni? Ṣé ẹ ti ẹ kí wa ẹ ṣáà mọ̀ pa bímọ? Ẹ ṣe máa sọ pé ẹ mọ̀ pa bímọ ni? Mo nílò tọ́, mo mọ̀ pé ẹ bímọ. Ẹ àṣewá rọ́wọ́ yín. Mo ní ọ ẹ ní rọ́wọ́ mi torí owó tó yẹ kí n fún ẹ. Mo ní mo ti fún ìyá àbèjì Bólú, ìyá àbèjì, kó fi ra aṣọ fáwọn ọmọ tó bí. Àgbẹ̀ bá jábọ̀, bá dákẹ́ lọ gbẹ̀rán. Mo ní wọ, mo ní bẹ́yàn bá rí ọ, tó bá rí ejò, kó kọ́kọ́ pa ejò náà o, kó kọ́kọ́ fún ẹ nífàsẹ́ kó tó pa ejò. Mo ní so ìwọ lè máa dóyàn níta, kó máa dóyàn, kó máa dóbìnrin lóyún níta. Mo ní ìgbà tí wọ́n wá bímọ, ìyàwó ẹ kì í sì tí èso ọmọ ń bẹ o, ìyàwó ẹ, ṣé Blessing ló jẹ́? Ó bí obìnrin mẹ́ta fún ẹ, ìwọ dẹ̀ ní ọkùnrin làǹtìlanti méjì níta. Mo nígbà tí wọ́n ṣe némì tìta ìtinú ti ìyàwó ìyá Blessing, màálù mélòó ló pa? Bí pásítọ̀ tó ṣe ń gbé màálù wá bí ìmọ̀ bóyá bàrà Kẹ́hìndé ṣẹ́yìn náà ra màálù. Bàrà Kẹ́hìndé Àgbàlá Gabriel náà, àwọn ló wọlé lẹ́ẹ̀kan, òun náà ra màálù lórí ẹ̀ ṣe súná ọmọ kan. Nígbà tẹ́nìkan bí ìbejì tó bí méjì lẹ́ẹ̀kan náà, súná wo ló ṣe? Nítorí pé kà nìyẹn, ó dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. The Bible says that the fear of God is the beginning of wisdom. You don't even have the fear of God. Ó bá sọ bẹ́ẹ̀, ó bá dákẹ́ lọ. Kí lè fẹ́ kí n ṣe now? Látọ́kẹ̀ láti wákàtí lọ, kó ló máa fún Bólú lówó oúnjẹ. Ẹlẹ́ẹ̀kejì, mo ti ní kó lọ wálé o, kò lè gbọ́dọ̀ sanwó lé yẹn. Bá ní mo ti gbọ́. Tó bá jáwọ́ ní nǹkan tó ń ṣe, mo lójú ẹ̀sìn ẹ̀ ti ṣú, mo ló ṣe tán àti mo ní tó bá dẹ̀ wàá rọ̀, mo ní mo wà ń bí, I will come out and say my truth. Ó bá pè Bólú, yídì yẹn bá lọ wálé, ó bá sọ fún mi, bá sọ, bá send message pé ó ti grandma ni mí o, grandma. Ó bá lọ wálé, ó bá sọ fún pé ó ti wálé o, lọ sanwó lé yẹn. Lady yẹn bá lọ, ó bá pé, ó bá sọ pé ó bá send message, ó bá sọ àwọn pictures àwọn ilé yẹn. Mo láwọn ilé yìí, gbogbo àwọn pictures yìí, fake ni wọ́n, 419 àwọn agent ilé yìí. You have to go there yourself. Lọ síbẹ̀ fúnra rẹ̀, lọ wá ilé fúnra rẹ̀, ní kíkà má bẹ́ẹ̀ gbé kan dání. Mo ní sọ pé ṣàwámà ó ti gba, ó ti mo ní pé ṣàwámà èyí tó rí nǹkan, ó ti di ṣàmámà, ó ti ju ṣàwámà lọ. Ọmọ méjì. Mo ní kò sí bó ṣe ṣiṣẹ́ ṣàwámà gan, kò sí bó ṣe tà á lẹ́yìn kó jókòó kó mọ tọ́jú ọmọ. Mo ní wo ọmọ àtọ́jú ọmọ lè lọ mú zip, lọ mú pátá ẹ̀, lọ ra super glue, kó lẹ̀ àti pátá àtọjú abẹ́ ẹ̀ báyìí, kó lẹ̀ pọ̀ mọ́ra wọn. Mi gbọ́dọ̀ rí kókó kankan wọnú ẹ̀, kó kọ́tà ẹ̀ mọ́ lọ ṣe sí jù báyìí lọ. Ó bá lóun ti gbọ́ mà, ó bá rí lé pàtó orílẹ̀ yẹn. Mo nílé ìdá, ó ti lọ wò fúnra rẹ̀, ó ti lọ. Mo ní kó tó, mo ní kó gbọ́ mọ́lẹ̀, kó lọ wá ilé fúnra rẹ̀, ó ṣàtìrí.
Ó bá sọ pé òun ti san owó ilé. Ah, bá ní ó ṣe. Ìgbà tí àwọn ọmọ sì pọ̀dún kan, wọ́n ní àwọn ọmọ yín pọ́dún kan kiri kan kan. Ah, ẹgbà òbí kiri, God bless you. Mo ní mo bá yọwọ́ mi lè mọ́ bọ́mọ ọlọ́mọ tọ́mọ, mo bá yọwọ́ nú ọ̀rọ̀ wọn. Mo bá fẹ́ jáde síta, mo fẹ́ wá ṣe disclaimer fún Àgbàlá Gabriel lẹ́yìn tí èmi ti bìlí pé mo ti san owó ilé tán. Mo bá pe àwọn mọ́mì wa kan ní courtroom, ní ìmọ̀ bóyá ìkan lára wọn, bóyá mo lè rí wọn pè báyìí. Lórí mo sọ fún wọn pé ní bá bímọ ọ̀ràn ní òní ọ̀pọ̀ pé mo fẹ́ ṣe disclaimer fàgbàlá. Wọn bá ní, "Ah, Ìyálájẹ́, má lọ ṣe disclaimer fàgbàlá o. The Bible says ẹ má sọ ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ pé ẹ má jẹ́ kí tèèyàn tọwọ́ yín bàjẹ́, ó máa kú ní tiẹ̀ wájú. Èéfín níwà, kò ṣeé fọwọ́ bò mọ́lẹ̀, kò ṣeé fọwọ́ bò, ìwé ẹ̀ sì máa hàn síta. Ẹ má jẹ́ kó wá, ẹ má ti èèyàn Ọlọ́run wálẹ̀, ẹ má gbé èèyàn Ọlọ́run ṣubú. Ìyálájẹ́, don't do that." Wọ́n lẹ́yìn ilẹ̀ tí fún ní support látọjọ́ yìí. Mo ní nígbà tí mo bá fún ní support, tí mo mọ̀ ni mò ń sọ ńgbà náà. Ní tí bá túbọ̀ ń sìn ní, ẹ jẹ́ kí n tún jáde kí n sọ ọ́, tó ń déwájú ń dẹ tó ń dẹ́yìn òsàsọ. Ẹ jẹ́ kí n wò bóyá mummy Tóyìn, ẹ jẹ́ kí n wá orúkọ woman yẹn. Wọ́n wà lára àwọn tí ó ń bẹ̀ mí pé mi ò gbọ́dọ̀ jáde síta. Àti mo tún pe Dickness Ọláìdé, wọ́n wà ní Chicago. Mo bá sọ fún wọn pé, "Hello ma, mo wà lórí show."
Mo wà lórí line.
Ẹ wà lórí line.
Ẹ bímọ ọ̀rọ̀ yóò pọ̀.
Ẹ̀yà ẹ máa sọ tẹnu yín. Nígbà tí mo sọ yín pé Àgbàlá, gbogbo wà tó wù tí mo sọ fún yín pé mo fẹ́ jáde, mo fẹ́ lọ ṣe disclaimer fún, ó yẹ jáde, kí lẹ sọ fún mi?
Mo ní kẹ́ má ṣe disclaimer.
Ẹ jẹ́ máa sọ, àwọn èèyàn ń gbọ́ yìí, ẹ máa fẹnu ara ń ṣàlàyé.
Mo ní kẹ́ ẹ máa wí lábẹ́ aṣọ. Ẹ ń bímọ ọ̀rọ̀ ní òpin, ó ti fi wá ẹ̀ hàn báyìí, gbogbo ayé ti rí.
Ṣé mi ò sọ pé tó bá dọjọ́ iwájú tọ́rọ̀ bá yọ?
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ tí lẹ́gbẹ̀ẹ́ mi náà síta, èmi náà ti jáde báyìí, èmi náà ti tọ́jà lẹ́yìn ẹ̀, gbogbo wa la ti tọ́jà lẹ́yìn ẹ̀. Èèyàn rádaràda.
Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ tì mí sí nígbà tí mo ní mo fẹ́ ṣe disclaimer yẹn àti mummy Láìdé, ẹ ń wàásù, ẹ fi Bíbélì kọ́ mi lọ́rùn. Ní ìsìngbà tí gbogbo wọn bú mi, kí ni mo sọ fún yín? Mo ní kílẹ̀tẹ̀ jáde síta, kẹlẹ́ wa sọ pé ẹ̀yin o, ẹ wà lára àwọn tó sọ pé mi gbọ́dọ̀ jáde síta.
Mo sọ bẹ́ẹ̀.
Àǹtí mi, kò lè kẹ́ ẹ wá ṣe fún mi sìn, ẹ jẹ̀bi mi àbẹ́ jẹ̀bi mi?
Àbò jẹ̀bi láì sálàyé, àfi kó ló wá ṣàforíjìn. Ọlọ́mọdé àpọ̀mọ́ ọlọ́mọ dáràn, èmi náà bí tèmi.
Ó dá mà, ó dá, mo dáríjì yín mà.
Kí gbogbo kọ́ tún ṣe dáríjìn wá.
Wọ́n ní kẹ́ ẹ dáríjì àwọn. Ó dá, mo ti gbọ́. Wọ́n bá bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ lọ́ọ̀ kọ́ mi. Mo bá pe mummy Láìdé, ó wà ní Chicago, Dickness ni wọ́n. Mo bá ní, ha, mummy yẹn la rán lọ sí Colorado nígbà náà, nígbà tí wọ́n lọ gba award wà nílé fàgbàlá. Mo bá pe mummy Colorado, mo ní, "Mummy Colorado, ẹ mummy Ọláìdé," mo ní nǹkan báyìí báyìí làgbàlá ṣe. Mo bá sọ gbogbo ẹ̀ pátápátá, gbogbo mo ṣàlàyé, mo bá ṣàlàyé. Mo bá ní, ah, àwọn náà bá tún kí ẹsẹ̀ Bíbélì mọ́lẹ̀ pé tó ṣe yìí ò dáa o, pípọ̀ tí alájẹ́ ó need counseling. I will talk to Àgbàlá, I will counsel Àgbàlá, I will kíní kan Àgbàlá. Ló bá tún fẹsẹ̀ Bíbélì, wọn bá fi yín mi lọ́rùn, ló bá mú mi mọ́lẹ̀. Bẹ́ẹ̀ nínú mi ru gàlù pé ah, ó ru gàlù. Mo lè mi fẹ́ wá ṣe disclaimer, mo fẹ́ lọ ṣáná sí láàrún. Wọn ní kí n ní sùúrù wípé àwọn máa counsel ẹ̀ kí n fáwọn. Bá fi wọ́n lẹ̀, wọ́n bá pe Àgbàlá. Nígbà tó pe Àgbàlá Gabriel, Àgbàlá ò gbé kọ́. Wọ́n bá send message pé àwọn ò ní lọ bí iṣẹ́ lọ́la, àwọn fẹ́ bá Àgbàlá sọ̀rọ̀, pọ̀rọ̀ pọ̀. Mi mọ̀ bóyá mummy Ọládé wà lórí show. Àgbàlá sọ pé ó bá ṣe wá jọjọ́ kejì, wọ́n bá pe Àgbàlá. Ẹ jẹ́ send message sí wọn pé I'm on the show, tó máa lè pé wọ́n bá tàn wá sí mi iṣẹ́. Mummy Ọláìdé, Dickness ni wọ́n. Pẹ̀lú mà, ẹ jẹ́ wá pé mi mọ̀ bí wọ́n máa lè gbé bọ̀. Jẹ́ kí n bẹ̀rẹ̀ náà kọ́kọ́ mọ́ mi tán wà náà tó alákọ̀wé ni wọ́n. You don't call her just like that. Mi tí lè wọ́n lórí show tójọ́ 3 ta sọ last. Jà wọn gbé. Mo bá pè wọ́n, wá sọ wípé wọ́n wá pe Àgbàlá, wọ́n wá sẹ́ ìgbà tó wá jọjọ́ tí wọ́n jọ dá tó ti send message Àgbàlá pé ọ̀rọ̀ wà o. Wọ́n bá pe Àgbàlá, Àgbàlá ní wé ó wá sọ pé, wọ́n wá ní pé torí wọ́n ti sọ pé Ìyálájé ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi fún ọ̀rọ̀ wà. Àlàlà Àgbàlá wá reply mummy yẹn pé lára àwọn bá gbòòn tí wọ́n ń kówó fún ni pé, "With due respect, I cannot talk about it. I don't want to talk." Wọ́n bá ní ẹ́ Àwọn làgbàlá ṣe with due respect pé wọ́n lè bá wọn sọ̀rọ̀. Mo ló ti mọ nǹkan tó ṣe. Mo ṣe mi sọ fún yín, ẹ má worry àǹtí, mo lọ ṣe disclaimer. Wá ní rárá, ìyá alájẹ́ kí n jọ torí tọ́lọ̀. Àwọn fẹ́ kí n mọ kinní kan wípé èéfín ni wà. Àwọn fẹ́ kí n mọ kinní kan wípé àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. Pé wo Àgbàlá ṣe pamọ́ ni, pé kí n má kọ́kọ́ jẹ́ ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ jáde, kí n jẹ́ kó Àgbàlá ṣe síta. Tó bá wá jáde, àwọn ò lè dì mí mọ́. Mo ní because I will come out and say my truth. Èmi náà wá ń retí pé Ọlọ́run ó jẹ́ káṣírí ó tètè tú. Ìyá yìí ni mo jókòó sí, ìyá yìí ni mo wà. Bí bá tún lẹ́ẹ̀kan bá tún fẹjọ́ ẹ̀sùn mi, màá tún send message pé ó déjọ́ kan lónìí ń tán lọ ọ̀ọ́kù bá mi mẹ́ ilé lápò tí ń jókòó dèdì. Ìdí nìyẹn tí mi ò fi jáde. Mo wá pé bọ̀dá Kẹ́hìndé Àgbàlá Gabriel, mo ní nǹkan báyìí, àwọn ìwà tí Àgbàlá ń wù yìí, mo ní ẹ lọ bá Àgbàlá sọ̀rọ̀. Mo ní kẹ́ ẹ bá sọ̀rọ̀. Bọ̀dá Kẹ́hìndé, ẹ bọ́ síbí. Mo fẹ́ ẹ jẹ́ kí ó sọ fún wa pé wọ́n bá bá sọ̀rọ̀, torí pé èmi ò sí di ìkàkọ̀. Mo ní kán wá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ báyìí, ẹ má wulẹ̀ lọ sí kọ̀rọ̀ báyìí, ẹ máa bọ̀ káyé rí yín báyìí ni. Bọ̀dá Kẹ́hìndé, mo pè yín àbí mi ìpè yín tí mo fẹ́ jọ́ Àgbàlá sùn yín ní last day? Mo ní kẹ́ ẹ bá Àgbàlá sọ̀rọ̀, kí lẹ bá sọ? Ẹ jẹ́ káyé gbọ́, ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́, wọ́n mọ̀ yín.
Mi ò ní sọ too much.
Mi ò parọ́. Kí lẹ gbọ́ wọ́n ẹgbẹ́ àbúrò fọwọ́ júwe tẹ́ bá mọ̀ ní kẹ́ ẹ sọ.
Mi ò, I just know a little out of
Yeah, ẹ náà mo sọ kí ṣe ẹ wá padà eventually bá sọ̀rọ̀.
Mo bá wọn sọ̀rọ̀. Mo bá wọn sọ̀rọ̀, mo dẹ̀ ní máa get back to you. Ìgbà tí mo dẹ̀ padà wá, mo gbé wá síbi mo bá yín sọ̀rọ̀.
Ìgbà tí ẹ bá mi sọ, mo ní mi ò lè gbọ́ mọ́, mi ò sì lè gbà. Torí bọ̀dá Kẹ́hìndé, ìgbà tí àwọn gan jókòó tẹ́ wá lọ́jọ́ tẹ́ bá mi kógùn wá tára mi ò yá, tí mo ṣàlàyé ọ̀rọ̀ fún yín, ṣàpẹ́ yìí náà wá shocked tí mo túṣu sálẹ̀ ẹni ah ẹlẹ́àmọ̀ púpọ̀ tó báyìí, abẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀.
Yeah. Lèmo ní a máa bá wọn sọ̀rọ̀ náà ni a máa advice.
Ẹ lọ máa advice lọ, èmi kò sí wàhálà. Bọ̀dá Kẹ́hìndé, ẹ bá káwọn olólùfẹ́ yín, ẹ káwọn èèyàn yẹn máa bọ̀.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́ o, ṣàlàáfíà lẹ wà. Ẹ foríjì Àgbàlá o. Ẹ foríjì wọn o.
Wọ́n ní ẹ foríjì Àgbàlá. Ẹ ṣé. Mo bá pẹ̀ wọ́n náà bá ní ah mo wá tó wá wá níjẹ ìjẹ tó bá mi kógun ẹ, mo níjẹ rẹ àbí kò má dà, mo ní ẹ jọ. Ẹ kẹ́ tí lọ sà, ẹ ṣé sà. Mo ní kí ló dé? Mo ní ọ̀rọ̀ tí mo ní kẹ́ ẹ bá a sọ, ǹjẹ́ ẹ bá a sọ? Mo ní kí ẹ bá advice ẹ, ó yẹ kó ti change, torí mi ò ní bá a sọ nǹkan kan mọ́, èmi ò mọ wòran ni. Wọ́n ní ah, wọ́n ṣàlàyé fún mi, hey, mo lọ́rọ̀ ẹ̀ má lágbára o. Nítorí ìwà tó wù yẹ láti last year, ẹ mọ̀ ní o, èmi ti ya, mo ti ya ọwọ́ yọ ẹsẹ̀ kúrò nínú ọ̀rọ̀ Àgbàlá. Amẹ̀bọ ká, mo dàrú, mo lọ dàrú, mo dà mọ́ lójú, mo lọ dàrú mọ́ lójú padà. Amẹ̀bọ ó update, ó ní ó dàbí pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin Ìyá Alájẹ àti Àgbàlá Gabriel, ó dàbí pé wọn ò sí mọ́, pé torí òun rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta Ìyá Alájẹ ò sọ̀rọ̀ kankan nípa Àgbàlá mọ́, kò promote, kò ṣẹ́ ní tì mọ́. Mo ní ah, ṣe ṣe pé nìyí ìfẹ́ lájẹ báyìí, ok, má worry. Mo kàn lọ sórí page ẹ̀ ni, mo ní ah, he still remain my son, kò sọ̀rọ̀ kan tó wà láàrin wa pé mi ò ṣe àbí mi ò sẹ́ni tí ń pẹ́ pé kò ní kò mí ìpè bóyá kankan wà, ó fẹ́ ó ká ó ti ẹ̀ka, mo tún lọ dààmú wọn lójú bẹ́ẹ̀ ni. Wọ́n á ní sùúrù o, báwo ni mo ti fẹ́ ká o. Ọjọ́ tó wá rí wípé ọjọ́ tí mo wá rí pé ó lọ sọ́dọ̀ ìyá àbíjọ máráyé le tó lọ láti 2025 yẹn, torí pé àmẹ̀bọ ti jáde, ó ti update, mo wá sáré lọ, mo wá lọ sí ẹjọ́ tó lọ sí ọ̀dọ̀ ìyá àbíjọ máráyé le, mo wá lọ sí ẹ̀ lórí péjì mi kí wọ́n má mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀. Ṣùgbọ́n we don't talk anymore. Ọjà tí mo tiẹ̀ fi pọ́n gan mi mọ́bi tó wà mọ́. Ṣé wá nígbà tó di pé àwọn èèyàn wá ń pè mí pé wọ́n ń bú mi, wọ́n sọ pé kinní kan, àwọn kan, Olúṣọlá Yusuf, mo ní pé o gọ̀ gan, the way you are dragging me, calling my name, olóńbá wọn kan gbowó olóṣè, jẹ́ kí n bá yín sọ̀rọ̀ díẹ̀. Mo rí pé ìkan lára àwọn student náà sọ pé ìyá alájẹ́ ló wá fà bóyá ló wà fàgbàlá parọ́ àbí nǹkan fáwọn. Ìjọ tí mo máa kọ́kọ́ mọ Àgbàlá Gabriel, òun lọ̀rọ̀ ìyá àbíjọ máráyé le. Ẹ má gbàgbé, ṣáájú ọjọ́ yẹn a ti rí ìyá àbíjọ máráyé le, a ti rí ní BBC Yorùbá.
Tí ò lè sọ̀rọ̀, tó wà lórí bẹ́ẹ̀, tó yẹ pé everything ti change nípa system ẹ̀, gbogbo àkòtí kò lè sọ. Ẹ mọ̀, àwa tá a dẹ̀ fẹ́ràn ìyá àbíjọ ọmọ aráyé le, torí pé ìyá àbíjọ ọmọ aráyé le. Ah, before then, Àgbàlá ti wà in existence o. Ó ti máa ń sọ̀rọ̀ àwọn arúgbó, kọ́lé fáwọn arúgbó, lọ gbé àwọn èèyàn nu gọ́tà, oríṣiríṣi ó ti máa ń wà. Mi ò dá sí rí, mi jẹ, mi ò kò sí nǹkan tó kọ́ mi. Ó ti wà in existence before ìyá àbíjọ ọmọ aráyé le. Ó ti wà bọ́. Nítorí ìfẹ́ tí èmi ní sí ìyá àbíjọ ọmọ aráyé le, tá a dẹ̀ ti kọ́kọ́ kà á nínú, àti kọ́kọ́ rí nínú BBC Yorùbá tó ti kọ́kọ́ gbé káàkiri, bí ọ̀dà ṣe ní interest lórí ẹ̀, lèmi náà ṣe ní interest lé lórí pé àwọn ẹ̀jẹ̀ ṣe wá o. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Àgbàlá, ẹ máa sọ fágbàlá wípé bí ìṣòro bá dé, torí àwọn kan tẹ́ máa bá sọ nìyẹn, kíkàn ṣe pé kẹ́ bá bẹ̀bẹ̀. Lóòótọ́, ó dáa ká bá bẹ gbogbo àwọn tó bá ń bínú, ṣùgbọ́n tí ìṣòro bá dé, tí complain bá wà, kágbàlá mọ́ máa sá fún un. Kò ní gbé fóònù yín mọ́, kò ní gbé mọ́ ni. Àwọn yẹn wá máa dààmú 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 dààmú, kò ní gbé call wọn mọ́. It is very bad. Mo sọ, tó bá jẹ́ pé ọmọdé pé age ni ló ń dà láàmú, ó ní láti lọ wise up. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí àti ẹ̀yin ẹ àwọn ní comment, why you no like say you ṣe comment? So ẹlẹ́ẹ̀kejì, ṣe rí Àgbàlá, the problem tó ní jù ó ní ọ̀rọ̀ àìlámójúkúrò. Àìlámójúkúrò yẹn náà ló bá débi ọ̀rọ̀ owó, òun ló bá débi ọ̀rọ̀ obìnrin. Mo gbọ́ wípé wọ́n ní Àgbàlá, wọn ló ti kọ́ ṣọ́ọ̀ṣì ńlá síwájú. Gbogbo ìgbà yẹn, wọ́n ní ilé tó ń kọ́, nígbà tí wọ́n àwọn ṣòótọ́ tẹ̀ sẹ́ẹ̀dì sí, wọ́n ní ilé tó ń kọ́, wọ́n ló ti ta ilé tó wà nínú yẹn, ó ti wá kọ́ mi, ó máa ní ìdówó. So owó onírú, owó alátọwọ́ alálùbọ́sà, owó máa padà pé náà ni. Ẹ má bínú, kò ní àmójúkúrò lórí ọ̀rọ̀ owó. Wọn ò bá àbọ̀ ẹ lówó, owó mú dà mẹ́wàá, ṣé bá mi wà bí wọ́n ṣe máa ń pè náà. Wọ́n ní kan ó máa òun ló rún àwọn boys yẹn. Ẹ má tẹ́nìkan bá tọrọ pé Àgbàlá máa pìtẹ́ bẹ̀ pé òun mọ̀. Àgbàlá, Ọlọ́run ò fẹ́ irọ́. Bíbélì kan sọ pé Olúwa sọ pé òun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé láti ronú pìwàdà, kó sì kó ẹ̀ṣẹ̀ ẹ̀ sílẹ̀. Ìwọ ló ń rán wọn, má parọ́ pé òun mọ̀ kọ́kọ́ ń pẹ́. Ìwọ ló ń rán wọn. I know, mo ti mọ̀ dáadáa nígbà tí mo nígbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, nígbà yẹn tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ni mo fi mọ̀. Ò ní máa pretend, má wò sọ fáwọn èèyàn pé òró wọn gba owó kan fún ẹ. Mo dẹ̀ ti pè é, mo sọ fún ẹ, mo láwọn boys ẹ yẹn, mo níjọ́ tẹ́ ẹ bá jà àbí tí wàá tí wọn nǹkan bá jà nù ẹ, mo ní gbogbo àṣírí tó ń ṣe lé wọn lọ́wọ́, tẹjọ́ ń lòtẹ́ẹ̀lì, tẹjọ́ lọ sùn, ẹ lọ ń ṣe gbá, mo ní gbogbo ẹ ló ṣe máa padà wàá sọ, wọn máa tú àṣírí ẹ síta. Ṣé mi sọ fún ẹ? Mo ní kò wá kó o ṣọ́ra, kó o stop, kó o isolate ara ẹ kúrò nínú ìwà àgbàjẹ́ yẹn. Tí o dá mi lóhùn, o dáhùn. Gbogbo tí mo ti sọ fún ẹ kọ̀rọ̀ báyìí. Ẹ sọ fágbàlá yìí tẹ́ jẹ́ family Àgbàlá, olúwa mi o, God bless you. Ẹ sọ fún olúwa mi o, kó mọ̀ bá àyàn talẹ̀ mọ́. Iṣẹ́ pásítọ̀ ni kò face, iṣẹ́ ìwàásù ni kò face. Má bá àyàn talẹ̀ mọ́, má bá àyàn ralẹ̀ mọ́, nítorí pé o ò ní àmójúkúrò owó. Bónílẹ̀ bá ní kó ta ₦1, ó máa padà ta ₦3. O ò lè ṣe. Bíbélì nílẹ̀ sọ pé gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀. Àwọn family ẹ, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ó kù wá àtàwọn ìdílé àwọn family ẹ tí wọ́n bá fẹ́, kò sí anybody tó fẹ́ gbé ẹ ṣubú. Àwọn ṣe ṣó fún ẹ, wọ́n fẹ́ kó wálẹ̀. Gbogbo bẹ́ẹ̀ sọ pé wọ́n ṣe é ṣe kó wálẹ̀, mo kàn rẹ́rìn ni. Kì í ṣe pé wọ́n fẹ́ kó wálẹ̀. Ọlọ́run, Bíbélì kan sọ pé ní tí bàbá bá fẹ́ràn, bàbá ń bá wí. Bíbélì sọ pé ọmọ tá a bá bá wí tó bá parun kì í, ó ló máa parun lójijì láìsí àtúnṣe. Tó bá ń bẹ́ wí, fọwọ́wọ́nú fi gbà á pé wọ́n ń bẹ́ wí pẹ̀lú ẹ. Wọ́n lè iṣẹ́ ní ọ̀nà oríṣiríṣi, wọ́n lè fi lè báyọ̀ wí lórí social media. Ẹlòmíì sì lè wà harsh jù, ẹlòmíì lè wà nílẹ̀ pẹ̀lú ẹ̀, but of course wọ́n sì ń bá ẹ wí kó o lọ change ways ẹni, so that at the end of the day kó o lè fi ilé ológo, kó o lè fi ṣèrè jẹ ilé ayé pẹ́pẹ́. Lóòótọ́ là ń lọ sọ́run, pọ́ọ̀run wà níbì kan o, kó o lè débẹ̀, kí iṣẹ́ ìríjú ẹ kó lè pé. Kì í ṣe pé o ò ṣàánú, gbàgbé nípa àánú, ò ń ṣàánú fáwọn èèyàn. Àìmọye àwọn tó ti ràn lọ́wọ́, tó ti bá ṣerú fún wọn, àwọn tó ti lọ gbé nínú igbó lábẹ́ bíríìjì, ò ń ṣoore fáwọn èèyàn. Ní ìlú òṣoore, mi ò condemn àwọn tó ṣoore fún, mi ò condemn àwọn tó mú kúrò nínú gọ́tà tó ràn lọ́wọ́, mi ò condemn. Ó ṣe o, ó ṣe o, mi ìlú òṣoore o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ méjì ni o. O nice, òun ṣoore fáwọn èèyàn lóòótọ́, òun rí tọ́rọ́ kọ́bọ̀ tiẹ̀ ń bẹ̀, àwọn èèyàn dẹ̀ tún jẹ ìgbádùn oore tó ń ṣe. Mi ò lóòṣoore o,